Torí Ọlọ́run, mo fi Àlùkùránì, mo fi bẹ́ẹ̀ mọ́ mi tì mí.
Ah, mú tí yín yá, ẹ gbóhùn sókè, a ti ń gbọ́ yín báyìí.
Ẹ dákun torí Ọlọ́run.
So ẹ kẹ́ ẹ bá wa sọ̀rọ̀ respectfully, so a ní mú tí yín, a máa jẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀. Tẹ́ bá anything tẹ́ bá jẹ́ sọ́ńbì, anything táwa náà bá jẹ́ sọ́ńbì, ìyá wa, a máa fún yín lẹ́rìí. Àwa ò kí ń sọ̀rọ̀ lórí ahọ́n.
Ṣẹ́rí, èmi ò tiẹ̀ wá fún gbogbo àwọn kan o.
Kí wàá lẹ wá wá fún gangan?
Ṣùgbọ́n mo fi Àlùkùránì, mo fi bẹ̀yìn. Ẹ dákun, gbogbo nǹkan tẹ̀ ń sọ yìí kò ń ṣe pé bóyá nítorí pé ẹ fẹ́ mislead àwọn èèyàn àbí ìmọ̀ nǹkan tí mo fẹ́ sọ. Torí the way bí mo ṣe ń gbọ́ àlá pé ó ṣe gbá, ó fi nǹkan kan búra, ó ṣe eléyìí, ó ṣe tọ̀hún.
Ṣé Kùránì ṣé Kùránì lẹ fi ń bẹ̀ wá?
Èmi ń fi Kùránì àti Ọlọ́run tí mo ní ní ìgbàgbọ́, mo fi ń bẹ̀ yín. Ẹ dákun torí Ọlọ́run.
Ṣé bí Kùránì tó wà níwájú mi yìí mà?
Tó wà wájú wọn yẹn ni.
Ha, subhanallah.
Ẹ sọ̀rọ̀, ṣé Kùránì tó wà níwájú mi yìí?
Náà ni.
Subhanallahi, subhanallahi. Ẹ bẹ̀rù Ọlọ́run.
Ẹ ṣùgbọ́n true leléyìí, ìyá wa.
Ẹ bẹ̀rù Ọlọ́run fa.
Ẹ̀yin náà gbé jáde lọ́dọ̀ yín, ṣèbẹ́yìn náà ní Quran.
Ẹ ní ìbẹ̀rù Ọlọ́run fa. Lóòótọ́ kò sẹ́ni tó rí, kò sẹ́ni tó mọ̀ kankan nípa.
Àǹtí àǹtí wa Rọ̀díyà.
Ẹ ní ìbẹ̀rù Ọlọ́run fa. Nǹkan tó ní kálukú yín bá ní nígbàgbọ́ nínú rẹ̀, ẹ ní ìbẹ̀rù Ọlọ́run fa.
Bàbá ẹ̀dá, ẹ ní sùúrù. Sister Rokia, salaam alaikum warahmatulahi wabarakatuh.
Wa alaikum salam wa rahmatulahi wa barakatu. Ẹ ní ìbẹ̀rù Ọlọ́run fa.
Mo fẹ́ kẹ́ ẹ fara, mo fẹ́ kẹ́ ẹ ṣe sùúrù fún wa kán wá bá wa ka gbogbo ohun tó wà ní Àlùkùránì yìí. Kẹ́yìn náà dẹ̀ ṣí lọ́dọ̀ yín ká wá compare bóyá irọ́ ni àbí òótọ́. Torí Ọlọ́run mo bẹ̀ yín, ṣẹ́ gbọ́ ìyá mi?
Subhanallah.
Ẹ jẹ́ ká kọ́ra wa lẹ́kọ̀ọ́. Ẹ jẹ́ ká kọ́ra wa lẹ́kọ̀ọ́ quickly.
Ìyá wa, ṣe lè Torí ẹ sọ pé ẹ Kùránì lẹ fi ń bẹ̀ wá ni mo ṣe ń béèrè pé ṣé Kùránì tó wà lọ́wọ́ wa yàbí Kùránì míì, torí tó bá yẹ pé Kùránì.
Ṣé kẹ́ ẹ bá wa gbé sókè?
Subhanallah, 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 subhanallah.
Subhana true.
Ẹ bẹ̀rù Ọlọ́run fa.
Subhana true.
Allah.
Subhana true, ìyá wa, ẹ má ké.
A'udhu billahi minash shaitani rajim.
Ìyá Allah ò kì í ṣe Ọlọ́run Olódùmarè.
Subhana true, ìyá wa, bẹ́ẹ̀ ṣe mi kì í fẹ́ gbọ́ kóbìnrin máa ké. Subhana true.
Ms ms ms, ẹ jọ, ẹ attend sí ìyá wa, ẹ bá ẹ farabalẹ̀ bá wọn sọ̀rọ̀.
Ẹ Mo fẹ́
Nǹkan tó bá pàdé ó jẹ́ ó jẹ́ àwọn lẹ́nu, ẹ understand?
Mo fẹ́ attend.
So ibi tó wà ní ẹ bá wọn sọ̀rọ̀ pẹ̀lẹ́kùtù.
Mo fẹ́ attend mo fẹ́ attend sí wọn.
Ìyá wa, ẹ kálẹ́.
Wọ́n ti jẹ́ kó máa jábọ́ lójú mi gan.
Ẹ kálẹ́ mà.
Ah, A'udhu billahi minash shaitani rajim.
Ẹ kálẹ́, ìyá wa.
Big Joe ṣe wà ń bẹ̀, bóyá ká jẹ́ kóbìnrin dá wọn lóhùn torí ó ti ń jẹ́.
Irọ́, irọ́, ẹ ní sùúrù.
Ẹ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ms Ah, MS, ẹ̀yin gan.
Ẹni ẹni sùúrù.
Orí ẹ ìyá wa.
Ẹni sùúrù.
Ìyá wa.
Ms mi ìrórúkọ ìyá yìí.
Mi ò kí ń ṣe ìyá, ọmọ kékeré ni mí.
Ẹ nǹkan tó ṣẹlẹ̀ ni pé gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ òjíire, gbogbo obìnrin la máa ń pè ní ìyá wa.
Ẹ jọ.
Ṣó yé yín, ìyá mi? Bẹ́ẹ̀ ṣe wà yẹn, mo lè jù yín lọ, ẹ lè jù mí lọ, kò matter. Àpọ́nlé lára ń fẹ́, nǹkan tọmọlúwàbí wá, nǹkan tọmọlúwàbí propagate nìyẹn. Ṣó yé yín, ìyá mi? Mi ò fẹ́ kẹ́ ṣe mọ nǹkan ẹ̀ ẹ mọ nǹkan. Nígbà tẹ́mi náà kọ́kọ́ gbọ́ tí mò ń rí àwọn kìíní ṣe làyà mi ṣe pìpì. Àwa ń pe àwọn àfáà yìí kọ́ tẹ̀ wá sọ àwọn àkídà tó wà ń bẹ̀, sábàbù nùzúrù wà ń bẹ̀, tẹ̀fsíìrù wà ń bẹ̀, àwọn síra wà ń bẹ̀, kó wá ṣàlàyé ẹ̀ fún wa. Ṣùgbọ́n wọn tó bá ti wá báyìí, wọ́n ń jà ní, wọ́n ń ṣépè ní. So tẹ́yìn bá lè ṣe sùúrù, kẹ́ máa mú pen and paper, tó bá ẹ bá wa mute náà, àdìwọ́, ah, stop it. Tẹ́ bá lè mú pen and paper, gbogbo àwọn háyà tá bá ti ń kà fún yín, tá bá ti ń kà fún yín, ẹ máa kọ́lẹ̀, kẹ́ ẹ lọ ṣàtúpalẹ̀ fúnra ara yín, kẹ́ wá padà wá lọ́sẹ̀ tó ń bọ̀. Gbogbo ìgbà la máa ń wà níbí.
Ẹ dákun, ẹ dúró, mo fẹ́ sọ nǹkan kan.
Gbogbo ìgbà.
Mo fi Ọlọ́run bẹ gbogbo àwọn tó wà ní comment section.
Bismillah, bismillah.
Ìwọ tó bá mọ̀ pọ̀ bí ọmọ tó mọ̀ pọ̀ tó mọ̀ pọ̀ bí ọmọ, ó sì fẹ́ jèrè ọmọ rẹ̀, má pè mí wèrè o, má bù mí o.
Alẹ́ ń gbẹ́ nìyí wọlé gan, ẹ bùtù náà. Ẹ
Ò mọ̀rọ̀ ẹ̀dá tí mo jẹ́ o.
Ìyá ẹ fà àwọn tó wà ní comment section lẹ̀, wọ́n ń bú àwa tá a wà
ìyá wa.
Mo fi Olóòba tí oníkálukú ń sìn, ìmọ̀ nǹkan tí anybody ń sìn o, ṣùgbọ́n mo mọ̀ pé mo ní believe ní Allah, mo sì ní believe nínú Ọlọ́run.
lókè ń bíbá. Ẹ ti wà lókè ń bí, ẹ bá wa sọ̀rọ̀. Ìyá, ẹ fà àwọn tó wà ní comment section lẹ̀sẹ̀.
Mo fi Àlùkùránì, mo fi bẹ̀ ẹ dákun, k'anybody ó má ṣépè fún mi o.
Ìyá, ṣe bá lùkùrán rè lọ́wọ́ mi?
Torí ẹ mọ nǹkan tó wà lórí tèmi gan fúnra mi.
Ṣé bóun rè lọ́wọ́ mi?
Ẹ
Ok,
Èmi tí mò ń bá yín sọ̀rọ̀, ṣe bá lùkùrán rè?
dákun, ẹ má tó bá pè mí wèrè, wàláhì, mo fi bàbá tí àdá mo fi
Big Joe, Yamulika, Yamulika.
Náà náà.
dá padà fún tọ̀hún.
Big Joe, ẹ jọ, ẹ jọ, ẹ ní sùúrù náà, ẹ jọ, ẹ jọ.
Ẹ jẹ́ ká ṣe báyìí, ìyá wa. Ìyá wa Rọ̀kíbà. Ìyá wa Rọ̀kíbà, ẹ jẹ́ á ṣe báyìí. Ẹ̀yin èèyàn wa ń comment section, ẹ jọ̀ọ́, ẹ sì fi ìyá wa Rọ̀kíbà ńlẹ̀ torí wọn ṣe fẹ́ bá wọn sọ̀rọ̀ ní àbí kí bá wọn sọ̀rọ̀?
Big Joes, Big Joes, Big Joes. Mi ì bá wọn sọ̀rọ̀, mo fẹ́ ṣàlàyé kankan ni.
Subhanallah.
Ìyá wa ẹ Rọ̀kí, Rọ̀kí Yat, Rọ̀kí Yat.
Rọ́díyàt, Rọ́díyàt.
Cat.
Ok, ẹ jọ, ẹ kí ló bí ẹkún tẹ̀ ń sun? Kí ni nǹkan tí ẹ rí bíbá yín sí tó ń dùn yín? Torí pé ẹ sọ nǹkan tó ń dùn yín gan, àmọ́ bí ta ti lè bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Kí ni nǹkan tẹ rí? Kí ló ń pa yín lẹ́kún? So nǹkan yẹn a fẹ́ mọ̀ ká fi mọ bí ta ti máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀ pẹ̀lú yín.
Wọ́n ti drop wọn ni.
Bóyá fún ara ẹ̀ ló bọ́lẹ̀ o, kò sẹ́ni tó drop.
Ẹ̀kẹ́ fúnra wọn lọ bọ́lẹ̀.
So níjọ́ mi bó ṣe wà ẹ́ sìn, nǹkan tó ń gbọ́ wọn ò gbọ́ rí, wọn ò rí rí. So nǹkan tó ń pa wọ́n lẹ́kún àmọ́, so nǹkan tó yẹ ká kọ́kọ́ béèrè nìyẹn.
Náà ló ń pa wọ́n lẹ́kùn Àkànbí ọlọ́ba.
Kò ṣe pé bóyá pé a máa gbé Quran jáde fún wọn. Èèyàn tó débi táàsọ lásán ló ń pa á lẹ́kún.
Àkànbí ọlọ́ba, wọ́n sọ nǹkan tó ń pa wọ́n lẹ́kún.
Yes ma, ẹ rà sà.
So kí ló ń pa á lẹ́kún? Ànábì ló tóbi jù ni àbí Allah ló tóbi jù? A máa ṣe béèrè yẹn.
Kán bá wa wá kán bá wa wá wọn sókè padà.
Àkànbí ọlọ́ba, wọ́n sọ nǹkan tó ń pa wọ́n lẹ́kún náà. Wọ́n sọ nǹkan tó ń pa wọ́n lẹ́kún.
Àǹtí Múlíkà, lọ bá wa wá wọn sókè padà.
Mo fẹ́ gbọ́ ìyá ẹ̀dá mo fẹ́ gbé yín bọ́lẹ̀, ṣẹ gbọ́? Mo fẹ́ gbé ìyá yẹn wá sókè, wọ́n sì wà nísàlẹ̀, ṣẹ gbọ́ ẹ̀dá?
Ẹ má ẹ jọ̀ọ́, kẹ́ tó gbé mi bọ́lẹ̀, máà tán sọ pé àwọn fẹ́ change orúkọ wọn yẹn. Tá bá rí àwọn èèyàn wa ṣe yín quickly tán fẹ́ change orúkọ báyẹn, ẹ jọ̀ọ́, ẹ contact. Tán dẹ̀ ní financial challenge, ẹ jọ̀ọ́, ẹni tó bá lè afford ẹ, ẹ go ahead kẹ́ lọ change orúkọ yín. But ẹni tó bá ní financial challenge tó yẹ pé nǹkan tó ń dá dúró tí ò ṣe change orúkọ nìyẹn, ẹ jọ̀ọ́, ẹ contact Mama Big Joes àbí Mama Mulika. Ṣe yín àwọn èèyàn wa náà tán dẹ̀ fẹ́ support cause yẹn, tẹ bá ní lọ́kàn, tẹ dẹ̀ lágbára, tẹ fẹ́ support cause yẹn, ẹ contact Mama Mulika náà àti Mama Big Joes. Ẹ ṣé, ó yẹ gbé mi bọ́lẹ̀.
Ẹ ṣe gan.
Ah,
Ẹ gbé woman yẹn wọlé padà.
Ìyá Àdùnní, ẹ káàbọ̀ sí orí ètò wa.
Ọlọ́run wọn bá mọ́ bí lọ́rùn.
Mo ti Mo ti send invite sí ìyá wa Rodiat.
Ìyá Àdùnní, ṣe wà bẹ́ẹ̀?
Ìyá wa Rodiat, ẹ máa bọ̀ lókè. Kò sí nǹkan kan, a kàn máa ṣàlàyé ọ̀rọ̀ fúnra wa náà.
Ẹ ms ẹ bá ìyá
والسلام على رسول الله وعلى آله وصحبه وسلم وبعد. الحمد لله, adúpẹ́ fọ́lọ́run ọba, ọba àlékiọlá, ọba ọjọ́ kan ṣoṣo, ọba tí ó dá wa.
Muideen, àwọn òpè yín tí wà sí ń bí.
Ẹ dúró ṣe
Gbogbo ìtẹ̀ ń sọ ni àwọn ò ní táìmù fún. Àwọn àgbàlagbà ló ń wò yín, àwọn tó ń lọ tó ń kàwé náà ń wò yín. So níbi tẹ wà, international program lẹ́wà kò ń ṣe kò ń ṣe ọ̀dọ̀ àwọn Buhari ọmọ Musa lẹ́wà.
Ọ̀rọ̀ kéwú ọ̀rọ̀ kéwú ẹ̀yin ṣe bí bèrè bèrè ṣe Muslim, ẹ dúró, ẹ dúró.
Ẹ ní sùúrù, àwọn òbéèrè àròyé lọ́wọ́ yín.
Àṣẹ Muslim, mo lè jẹ́ mùsùlùmí Ẹ dúró, oh my God.
Ẹ ní sùúrù. Ẹ ní sùúrù. Ẹ lọ jókòó sínú ilé kan síbi ẹgbẹ́ wà ní ẹ fẹ́ kí mangrove àbí ìsá ẹ̀ ń ṣe àlẹ́ ìsàlátù wọ̀ kíní kan kì ìyẹn ò kan àwa. Ẹ sọ dáadáa márùn-ún tí Muhammadu ṣe ibi táwọn ń lọ, àwọn ò ráyè gbogbo tẹ̀síìlì
Tí ẹ bá ráyè get out kó lórí ètò, ẹ tètò yín náà. Tí ẹ bá ráyè get out kó lórí ètò, bó lẹ ṣe ń sọ̀rọ̀ báyẹn?
Ìgbà tó débi báyìí, ok, mùsùlùmí ni ọ́, mùsùlùmí ni ẹ sọ dáadáa márùn-ún tí Muhammadu ṣe.
Ẹ mọ́ sí, ẹ mọ́ dé tó lẹ tí ẹ bá ti ráyè.
Àkànbí, jọ fún time díẹ̀, jọ.
Ó bẹ̀rẹ̀.
Ẹ mọ́ dé tó lẹ tí ẹ bá ráyè. Àbọ̀ lẹ ṣe ń sọ̀rọ̀ báyẹn?
Àkànbí, jọ, ó yá, Muideen.
Ah, irú àpàlàpàlà wo ni? Tí ẹ bá ráyè, ẹ mọ́ dé tó lẹ. Ẹ ń condemn Islam, ẹ mọ̀ Islam, ẹ mọ̀ kankan pa Islam. Agbọ́ agbọ́ tẹ̀ ṣe àwọ̀ tó yẹ wá ẹ dẹ̀ dákẹ́ dẹ̀ ṣàlàyé.
Ẹ má jẹ́ ó pẹ́. Mr. Muideen, ẹ má bínú, ẹ má bínú, Mr. Muideen, ẹ jẹ́ ká continue.
Ẹ kọ̀ ẹ ń búlọ̀kù mi.
Ẹ má bínú.
Ẹ ń búlọ̀kù mi. Bó lẹ ṣe báyẹn?
Ah, gbálá ìdìpá pé ọ
Ah, ẹ ṣe nǹkan báyẹn náà.
Ó yá, ẹ fún wa.
Ah. Bismillah wa salatu wa salam ala rasulullah wa ala alihi wa sahbihi wa sallam wa ba'd. Alhamdulillah. Annabi wa Muhammad sallallahu alaihi wasallam, wọ́n ní ẹni tí Ọlọ́run bá tọ́rọ sí àgbáńláyé, àwòkọ́ṣe rere ń bẹ ní àtàrà rẹ̀. Mọ́ bí ìyàwó rẹ̀ léèrè, Aisha radiyallahu ta'ala anha, ma khuluqu Rasul sallam, kí ni ìwà nabi wa Muhammad sallallahu alaihi wasallam? Ní kana khuluqu Qur'an. Tí ẹ bá wá wà nabi, ẹ̀ka al-Qur'ani látòkè délẹ̀, ẹ̀rọ àwọn wá rẹ̀. Lákọ̀ọ́kọ́, anabi wa Muhammad sallam, wọ́n ní ẹni tọ́lọ́run bá tọ́rọ sí gbogbo àgbáńláyé láti tẹ̀yìn mọ́nà Islam kalẹ̀. Oore àkọ́kọ́ tó kọ́ mú wa fún wa nìyẹn. Nígbà tí wọ́n bí sílùú ìlú Mẹ́kà, ọba àwọn baba ńlá rẹ̀ tí wọ́n àwọn àṣẹ ẹbọ, wọ́n ń ṣe ẹbọ ni, wọ́n ń bọ òrìṣà. Ọlọ́run bàbá ọlọ́jọ́ lọ́sẹ̀ pa ó pa á láṣẹ wípé kó ṣàlàyé ẹ̀sìn Islam fún wọn.
Mr. Muideen, ẹ ti fún wa lákọ̀ọ́kọ́, ó mú Islam wá, ẹ fún wa ń kejì.
Tọ́ ìkejì tó mú wá náà ni òun ní ọ̀nà ká mọ̀ ṣe dáadáa sí àwọn òbí wa wà nínú ẹ̀sìn Islam tánàbí sísan tó mú wá, àwọn wà rere tó mú wá nìyẹn.
Ẹlẹ́kẹta.
Ẹlẹ́ẹ̀kẹta, omi ẹlẹ́fẹ́rẹ́ nǹkan fún yín.
Ẹ fún wa márùn-ún.
Tọ́yì, ẹlẹ́ẹ̀kẹta, òun náà ni ọkọ̀ wa bí a ṣe àwọn ìwà rere tó mú wá náà ni pé ká ṣe ìyàwó nínú ẹ̀sìn Islam.
Ká ṣègbéyàwó lọ́nà Ìyẹn ò ṣe dáadáa náà.
Ìwà ni pé ká mọ̀ bára ṣe àṣepọ̀ níta.
Everywhere náà ti ń ṣègbéyàwó náà.
Yọ̀wà. Ẹ́n, àmọ́ Islam mú wa náà inú tí ànábì sọ̀sọ́ tó mú wa fún wa ni gbàtẹ́ nìkan márùn tó dáa.
Ok, ó ṣègbéyàwó. Ok, a máa débẹ̀. Àwọn ilé tó bá sùn láì ṣègbéyàwó náà máa. Ó yá, ẹ fún wa ní kẹrin.
Ẹlẹ́ẹ̀kẹrin, ó ṣàlàyé bá ṣe jọ́sìn fún Ọlọ́run ọba nìkan ṣoṣo, tohid, ó máa mú yẹn náà wá.
No, ó mú ẹ̀sìn Islam wá, the same thing náà ni pẹ̀lú yẹn. Ẹ mú mi wá, ẹ wá, ẹ wá.
Tó ẹlẹ́ẹ̀kẹrin nínú àwọn àwòkọ́ṣe rẹ̀ tí a rẹ̀ ànábì Muhammad sallallahu wọn náà ni pé bí a ṣe jọ́sìn fún Ọlọ́run ọba ní ọ̀kan ṣoṣo tá a fi rojú rẹ Ọlọ́run ọba pàdé.
Mr. Muideen, the same thing náà ni pẹ̀lú Islam tó mú wá.
Ara
So ẹ fún wa mi, ẹ tún wá dáadáa míì tó tún ṣe.
Dáadáa pọ̀, ìyá mi, ẹ̀rọ Ọlọ́run.
Ó yẹ máa múlẹ̀. Yéè, lẹ̀kẹ̀ mi jà.
Tó nínú dáadáa tí Islam, nínú dáadáa tí ànábì sọ̀sán tó mú wá, òun náà ni pé a lè yá nǹkan lọ́dọ̀ ẹni tí èsè mùsùlùmí tóun náà sì ṣe.
Gbádùn Mr. Muideen. Ok, ó dáa. Ó yẹ fún wa lẹ́rìí kẹ́ máa ṣe dáadáa sáwọn òbí yín.
You understand? Bẹ́ẹ̀ ni, number one, bá ká ṣe dáadáa fáwọn òbí wa.
Ẹ fún mi lẹ́rìí ẹ̀.
Ok.
Àti pé òbí Muhammadu wo ni Muhammadu ṣe dáadáa sí tó fi ń kọ́ yín pé kẹ́ máa ṣe dáadáa sóbí yín?
Oh my God. Ọ̀dà náà, òbí tí Muhammadu tó ṣe dáadáa sí, òun náà ni ọ̀nkù rẹ̀, Abu Talib.
Àbúlà àbíṣẹ́lẹ̀ tó gbépè fún.
Ah ah, Abu Talib, Abu Labi yàtọ̀, Abu Talib yàtọ̀.
Ó yẹ ẹ fún mi lẹ́rìí ibi tó ti ṣe dáadáa sí àti pé kí ló ṣe fún.
Níbo Tọ́líbì ti jẹ́ gbọ́n Muhammadu?
Naam.
Inú ayé àwọn lẹ́jì ká pàbù Tọ́líbì ẹ̀gbọ́n Muhammadu ni.
Ìnẹ́gbọ̀n rẹ̀ fún ọ̀nkù rẹ̀, mo yí fún yín, ọ̀nkù rẹ̀, ọ̀nkù mo dákọ̀.
Ibi bàbá Ibi bàbá Aisha nìyẹn.
Níta ni?
Bàbá bàbá ẹ̀ ní Abdulmutalib.
Bàbá Aisha náà, Abubakar.
Bàbá bàbá ẹ̀.
Abubakar ni bàbá Aisha náà.
Ẹ̀ ń bọ̀ wá ní Àbútọ́líbì ti jẹ́ ọ̀nkù rẹ̀.
Abu Talib ọ̀nkù rẹ̀ ni.
Ẹ̀sìn bóun náà wọ́n sọ pé Muhammadu
Ẹ̀gbọ́n bàbá ẹ̀ ni Abu Talib, ẹ̀gbọ́n bàbá rẹ̀ ni.
Ṣé bóun ló padà gbẹ́lépè tó padà tó àtàlà lọ ṣẹ̀pẹ̀
Bóun ló fi àbílà tàbátì àdá ṣépè fún.
Àà, kì í tún ṣèyún.
Ok, ẹ̀gbọ́n ọ̀nkù rẹ̀ yapa.
Kì í ṣe
Abilabi ní ọ̀nkù ẹ̀ náà. Abdulmutalib tẹ́sán yẹn, bàbá bàbá ẹ̀ ní náà. Ṣé bóun ló bá Abdullahi? Abdullahi ló bí Muhammadu. Mr. Muideen, ẹ̀ mọ̀kọ́ tẹ̀ ń sọ ní ẹ̀ mọ́ mi náà.
Òun náà mo ní Abu Talib, ṣé báwọn ní nànẹ́bí sẹ́sẹ́ pé kó di mùsùlùmí tó kọ̀, tí ó di mùsùlùmí tí ń wojú àwọn ẹbí rẹ̀ yókù.
Muhammadu wá bá Muhammadu bá Àbútọ́líbì láyé ni. Ẹ̀ka kúrò yín dáadáa ni.
Ẹ lọ tún tẹ, ẹ lọ kà tán dáadáa, ẹ lọ kà tán dáadáa.
Mr. Muideen, ẹ fún wa lẹ́rìí nǹkan tẹ́ ẹ sọ. Ẹ ṣe bó láti máa rí kà tó ti ṣe dáadáa sí wọn.
Tí èwo? Tí èwo nìyẹn?
Tí Muhammadu ṣe ṣe dáadáa sáwọn òbí ẹ̀ àti ibi tó ti kọ́ yín kẹ́ máa ṣe dáadáa sóbí yín, ẹ fún wa lẹ́rìí ẹ̀ ibi tẹ́ ti rí kà.
Tí èwo? Òun náà fẹ́ fún yín.
Ó yẹ mú wá.
Ok, ẹ lọ Quran 10. Ẹ sí Quran 10, Suratul Hujurat.
Kí lẹ sọ?
Ẹ lọ sí Quran 10, Suratul Qaf.
Quran 10 verse Quran 10 àyà
Quran 10 verse 14.
So Mr. Muideen, ẹ má bínú o. Abdulmutalib yẹn, ṣé ṣọ́nkù ẹ̀ rẹ pé àbí bàbá bàbá ẹ̀?
Mi ò bínú. Abu Talib mo yí fún yín, Abu Talib, Abu Talib, Abu Talib.
Abu Talib ẹ̀ ọ̀nkù ẹ̀ nìyẹn.
Yeah.
Ọ̀nkù ẹ̀ nìyẹn, òun náà ni tàbátì àdánà.
Náà mo sọ mo ní ọ̀nkù rẹ̀ Abu Talib. Ẹ sí Quran 10, Suratul Ahqaf.
Mo ti ń gbé bọ̀, àfà.
Yes.
Ẹ gbé bọ̀, ẹ lọ sí number 14.
Ẹbí káàfà yìí mọ̀ pé òun náà ló gbé tàbátì àdá òun ni Muhammadu ṣépè fún.
Number 14. Kìí ṣe Muhammadu ló ṣépè fún, Ọlọ́run ọba ló ṣépè fún, kìí ṣe Muhammadu ni.
Kra, ẹ bá wa kà á.
Ọlọ́run ọba ló ṣépè fún, kìí ṣe Muhammadu.
Allah.
Àlá ìlépè. Ó yẹ ẹ bá wa kà á ti gbé dé. Muhammadu ṣe dáadáa sáwọn òbí ẹ̀.
Allah ló ṣépè fún. Allah ló ṣépè fún. Ọkọ wa káwọn ṣe sáwọn òbí wa, ọkọ wa. Yes.
Gbé wá, Quran 10:14, ìkra.
Òun dà, ibo yìí lórí scheme yìí?
Tóbi jù lẹ́gbẹ̀ẹ́ fóònù yín yẹn, ẹ wo ibi tó tóbi jù lọ yẹn, ẹ máa rí, àbí kẹ̀dẹ̀ kà láti Quran tó wà lọ́wọ́ yín.
Tọ́, ẹ jẹ́ n kà fún yín, ẹ jẹ́ n kà fún yín. Wa wassayna al-insana biwalidayhi ihsana. Ṣé ń gbọ́ mi?
Nǹkan tẹ̀ ẹ̀ka yẹn kọ́ ni ó wà ní Quran verse yẹn, ẹ check it dáadáa, Quran chapter 10 verse 14.
Àá, ẹ ṣe ní check ìmọ̀ tí mo sọ fún yín ni. Sẹ́yìn mo sọ fún yín mo ní ó jẹ́ nípa ẹ wò dáadáa.
Ẹ̀ ń sọ nǹkan tó wà ní Quran 10:14 kọ́ lẹ̀ ń sọ yẹn.
Àá àá àá, Suratul Ahqaf mo wí fún yín, Suratul Ahqaf, Suratul Ahqaf, ẹ lọ sí Suratul Ahqaf.
Ṣé bóun náà ni mo gbé wá ẹ ní Quran 10 verse 14.
Suratul Ahqaf.
No, Big Joe, Suratu Ibrahim lélẹ̀, wọ́n ní Suratu lè akọ́fù ní bóyá àwọn ọmọ nọ́mbà.
Suratul Ahqaf mo wí fún yín, Suratul Ahqaf. Hamim tanzilu kitabi minallahi al-azizil hakim ma khalaqna as-samawati wal ard.
Ẹ máa ẹ máa ẹ máa calm down, àáfà, ẹ máa calm down díẹ̀ díẹ̀.
No, mo ń kà ní, mo fẹ́ kí wọ́n mọ súrà náà ni, mo fẹ́ kí wọ́n mọ súrà náà ni, mo ń kà ní. Suratul Ahqaf mo wí.
Kof ayàwó fásì wo àbí fásì wo?
Number 14, number 14, 14, 14.
Ẹ̀dẹ̀ ní 10:14. Big ms ẹ bá wọn gbé jáde àbí Big Dose náà.
Ms ayàwó ni Akof.
Wọ́n ní 14, Quran 14.
Suratu Akof.
Aya number 14 ni o, aya number 14.
Ms ń gbé bọ̀, ẹ ní sùúrù.
Verse kí ni?
Àwọn àáfàá tí ò mọ vaasi wọ́n máa ń stress wa jù.
Verse kí ni? Verse kí ni? Àkọlé kọ 14 nìkan.
Ẹ bá ti kọ Suratul Ahqaf náà máa ń gbé wá.
Ẹ abọ́lọ̀ mọ verse yẹn mọ̀ pé Suratul Ahqaf wá látòkè wá lẹ̀.
Verse 14 mo wí fún yín náà. 14.
16.
14.
Ewu láyé ẹ̀ka mi àké òun ni mo dábò sí òní lè wọ̀.
Ẹ̀sùn olè yín ṣe ń tí yín náà?
Ọ̀wé ìwé báyé jẹ́.
Ẹ́ bàbá tí ń kọrin, ẹ̀sùn olè yín ṣe?
Ògbóǹtarìgì ẹlẹ́bọ lèmi, ọmọ Yorùbá lèmi.
Ah, ẹlẹ́bọ ní.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Tọ́ Ọlọ́run bá nọ́tọ̀ yín sọ́nà o.
Ọ̀nà mo wà nígbà tí mi ń ṣẹrú.
Kéwu ló yẹ wá ká máa ké ó ní mọ tábòsí
Ọlọ́run Allah tọ́ yín sọ́nà.
Allah tí orí mọ́ ọmọdún tọ́ sọ́nà èmi náà tọ́ sọ́nà.
onílé wọ o àbòsí wọ̀wé òwe
Allah tọ́ yín sọ́nà o. Àbí Allah fún yín kó tọ́ yín sọ́nà o.
Allah tí orí mọ́ ọmọdún tọ́ sọ́nà yóò tẹ̀mí sọ́nà.
Àkọ́bí ní sùúrù náà, òde ní sùúrù náà, wọ́n sọ̀rọ̀ lọ́wọ́.
Tẹ́ ẹ bá kú lórí tẹ́ sọ yín, wàláhì nẹ́lẹ́wọ̀.
Ẹ ló Ẹ ó dọ̀
Wàláhì nẹ́lẹ́wọ̀.
Ó yá, wọ́n ti gbé dé àáfàá.
ẹ ó dọ̀ ní sùúrù jàre, ní sùúrù náà jàre mú ìdí.
Bí ló fi ní dẹ́rù bà.
Ó dọ̀ Àkọ́bí rẹ̀ ní sùúrù.
Àkẹ́ ṣe Súrà wọlé lọ sí yẹn?
Lọ́nà Muyideen, Muyideen, Muyideen.
Ulaika ashabul janna khalidina fiha kai.
Muyideen ní sùúrù Yálà yẹ wo lọ́lọ́ tó dé tó sọ pé bí iná ṣe rí rèé. Ta ló lọ́lọ́ yìí tó pa ẹ mọ tẹ ẹ máa lò lákàyè yín, ẹ jọ̀ọ́, ẹ máa mọ gbádùn yín lọ.
Ẹ hàn bóyá Mr Muideen ti lọ tán ti bọ̀.
Mr.
Ó yá.
Muideen.
Mr Muideen, ẹ bá wa ka àyà yìí, wọ́n ti gbé wá. Tàbí kẹ́ kà á látọ̀dọ̀ yín. Ẹ gbogbo létí ẹ̀ ń wò wá, àáfàá Muideen wọ́n fẹ́ fún wa níbi tí Muhammadu ti kọ́ wa ní ká máa ṣe dáadáa sí àwọn òbí wa, àwọn mọ̀lẹ́bí wa. A dẹ̀ tún ní kán fún wa ní ibi tí Muhammadu gangan fúnra ẹ̀ tó ti practice ìwà yẹn, tó ti ṣe dáadáa sí àwọn òbí ẹ̀ àbí àwọn mọ̀lẹ́bí ẹ̀. So òun ni wọ́n mú wá fún wa yìí, ẹ jẹ́ ká jọ kà á. Mr Muideen, Ikra. Ah, ẹ jọ, àwọn kọ́sọ́mù àtọ̀ ọmọ máìkì ń tàn, ẹ má jẹ́ ká máa pa máìkì wọn torí wọ́n ṣẹ̀ dé TikTok ni, wọn ò mọ TikTok ń lò. Ẹ jọ, Mr Muideen, tẹ bá rí ìsàlẹ̀.
Lẹ́tẹ̀ pa máìkì mọ́ mi létí.
Ẹ òun náà mo sọ pé kọ́ wọ́n àpamọ́, ó yẹ bá wa kà sà.
Tọ́ Ànábì Muhammad sallam ó kọ́ alẹ́kọ̀ọ́ pé ká mú sí rárá sáwọn òbí wa. Aya náà ní Ọlọ́run wa wà lẹ́kẹ́ lásán nínú Al-Qur'ani mímọ́, ó ní wa wassayna al-insana biwalidayhi ihsana. Wa wassayna al-insana, á pa àwọn ọmọ ẹ̀dá ní àṣẹ, afún wọn ní àṣẹ bil-walidayni ihsana, kí wọ́n ṣe dáadáa sáwọn òbí wọn. Bí máa na ẹ mọ́ ṣe dáadáa sáwọn òbí yín. Wa wassayna
Ibo lẹ ń kà yìí? Ṣé nǹkan tó wà níbí lẹ ń kà?
Kẹsàn òun lẹ gbé ọmọ sọ fún yín náà, kẹsàn òun lẹ gbé wá.
Ó ní ẹ wo ẹ ló sà ẹ wo fún
Bàbá Akaf ló gbé wà náà, verse 14.
Mo ní Suratul Ahqaf, Suratul Ahqaf.
Àkọ́ọ̀fù òun náà ó dáa, mo ti bọ̀.
Tọ́ ẹ jẹ́ n sọ fún Yorùbá kẹ́ gbọ́, láti izu 10 wá sálẹ̀, izu 10 yẹn ní Suratul Ahqaf.
Bàbá, ẹ farabalẹ̀, àkọ́ọ̀fù náà ló wà níbẹ̀ náà. Verse 14, Quran chapter 46.
Ẹ wò bóyá ká gbé ẹgbẹ́ àgbé wọn sí big screen, bóyá kàn ṣí wọn látọ̀dọ̀ wọn. Ẹ ṣí látọ̀dọ̀ yín, mo ti send yín kámẹ́rà, ó yá, ẹja rí, ẹja kà látọ̀dọ̀ yín.
Quran chapter 46, àkọ́ọ̀fù ló wà níbẹ̀ náà.
Ẹ ti wà ní big screen, ó yá, ẹ ṣí kámẹ́rà yín.
Kí lẹ wí?
Ẹ bó bóyá ilẹ̀ ẹ̀jẹ̀ tiẹ̀ àkọ́ọ̀fù náà mo gbé síbẹ̀ fún yín, Mr.
Ẹ wò, ẹ má ẹ ẹ ń pa ẹ ń pariwo sọ̀rọ̀.
Muideen, Quran chapter 46 ni.
Nǹkan tó nǹkan tó tẹ̀ sọ kò jọ mọ́ nǹkan tó ń gbé wá.
Hello, ẹ jẹ́ sí ẹ̀wọ̀n ní.
Ó yẹ ẹ tan kámẹ́rà yín, ẹ tan kámẹ́rà yín, ẹ accept ẹ.
Tí ẹ ti rí?
Ẹ accept Ẹ accept camera request tí mo send sí yín yẹn, kẹ́ tan kámẹ́rà yín ká jọ kà látọ̀dọ̀ yín.
Kí lẹ sọ? Hello? Ok, ẹ jẹ́ yóò wọ, ẹ jẹ́ n tan kámẹ́rà.
Tẹ́ bá ti tàn, kẹ́ wá save ẹ̀, ká wá jọ máa rí nǹkan tẹ́ ń kà.
Ṣé ẹ ti rí báyìí?
A rí o, torí ẹ̀ tan kámẹ́rà.
Òun ní Suratul Ahqaf ní. Ṣé ẹ rí?
A rí sẹ́ẹ̀.
Hello?
Gbolẹ̀ mẹ̀sí rí àwọn kọ́sọ́mà tí ò mọ TikTok ń lò báyìí.
Ṣé ẹ rí?
Olúwa.
Bàbá, àárín nǹkan kan jàre, èwo ni iṣẹ́ rí tẹ̀ ń pariwo náà? Ah.
Kan ẹ ṣe, tẹ́ bá ti tan kámẹ́rà yẹn, tó bá ti hàn lọ́dọ̀ yín, ẹ wá save ẹ̀, àwa rí yín lọ́wọ́lọ́wọ́ bá
Ṣé ẹ ti rí? Ẹ ti rí?
Ààrẹ anything.
Òun ní Suratul Ahqaf.
Òun ni kí ni àárí?
Wọ́n ti gbé fáàtì wá fún yín.
Mo ní ṣe rí báyìí?
Aláàrí kankan.
Mo ti send invitation fún wọn bóyá kán accept ẹ̀.
Tí ẹ bá rí, ẹ jẹ́ n ká fún yín náà ń tú, ẹ jẹ́ n ká fún yín.
Láíláí láti rí gbogbo ojú tó ń wò wá fẹ́ rí.
Ẹ jẹ́ n ká fún yín.
Gbogbo ojú tó ń wò wá fẹ́ rí, bàbá.
Yawwa, wasayna al-insana biwalidayhi ihsana.
Ẹ má tí kà nǹkan kan, a máa rí nǹkan tẹ́ ń kà sẹ́ẹ̀.
Ọlọ́run bá balẹ̀ kí á ní pé ẹ ṣe dáadáa sí àwọn insan, àwọn ọmọ ènìyàn, ẹ ṣe dáadáa sí àwọn òbí yín.
Ẹ wo ẹni
Hamalat ummuhu kurhan wa wada'atuhu kurha.
bàbá
Àwọn òbí tó pé mọ́ gbé yín sínú, mọ́ ní ẹwà nínú òkun bí ìyá yín.
Network Ẹ wo, ẹ ká bẹ́ẹ̀ lómi sọ̀rọ̀, eléyìí ò mọ nǹkan tó ń sọ.
Hamlan. Nígbàtí mọ́ ní mọ́ ní yín síkùn, mọ́ lóyún yín.
Àti mú
Wa fisaluhu salasuna shahra.
Ms ṣé ìgbà tí wọ́n rí tí wọ́n gbé wá, ṣé ká gbé tiwa fún wọn?
Nígbàtí mọ́ bí yín sáyé.
Ah ah ah.
Àwọn eléyìí.
Gangan leléyìí.
Ara ká burúkú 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 burúkú.
Gidi. Ara kan ń ta ni.
Ó fẹ́ wá proof Islam fún lady yẹn ni. Ó fẹ́ wá proof Islam fún lady yẹn ni tó fẹ́ wá ṣe nìyẹn lókè nìyẹn.
Sí kò ẹ wo bó ṣe bó ṣe wà aggressive.
Ó fẹ́ wá proof pé irọ́ Islam yẹn kò rí bẹ́ẹ̀, báyìí ló ṣe rí tó fẹ́ wá ṣe nìyẹn. Kò lè rí ọ̀kan pé tó ń wà yìí, ilé ẹ̀rí ló wà. Koríka.
Ẹ̀ ń wò wá, ṣe rí i pé àwọn àáfàá, plenty talk, no evidence. Gbogbo ọ̀rọ̀ tí ó sọ látàárọ̀ báyìí, kò rí kankan mú jáde. Ó ní ká lọ síbí, a lọ síbí, a ti fẹ́ lọ gbogbo àlùkùránì tán ní káṣí wá dáadáa tí Muhammadu ṣe. Ìwọ ní Muhammadu kọ́ yín kẹ́ máa ṣe dáadáa sáwọn òbí yín. On a common sense, tí ó bá ṣe pé ẹni tí ọpọlọ ẹ̀ wọ́n ti flush ẹ̀ sínú toilet, ṣó yẹ kẹ́nìkan ṣẹ̀ máa kọ́ ẹ bí wàá ṣe ṣe dáadáa sí your family? Must anyone in anywhere teach you that? Ó yẹ kí yẹn jẹ́ bí norms tí wọ́n máa mọ̀ wípé àwọn òbí mi, àwọn ẹ̀gbọ́n mi, àwọn àbúrò mi, àwọn ní ẹni mi àkọ́kọ́ ní ìgbésí ayé mi tó yẹ pé màmá ṣe dáadáa sí. Ẹ̀yin ṣẹ̀ wá ní pé Muhammadu ṣẹ̀ wá ń kọ́ yín. So tọ́wọ́n bá bí Muhammadu, ẹ máa máa jí, ẹ máa máa gbé ìyá àti bàbá yín, ẹ máa máa gbá wọn létí ni. Ẹ ló làákàyè náà, ẹ̀yin tẹ́ ń ṣẹ̀sìn Islam yìí. Báwo ló yẹ máa pé Muhammadu kọ́ yín kẹ́ máa ṣe dáadáa sóbí yín? Ṣé ẹ̀yin ò mọ̀ pé ó yẹ kẹ́ ṣe dáadáa sóbí yín ni? Ó tún ní ká mú verse wá, verse yẹn gan-an kò tiẹ̀. Muhammadu tẹ́ ló kọ́ yín kẹ́ máa ṣe dáadáa sóbí. Muhammadu gbé ẹ̀gbọ́n ẹ̀, ó gbéṣẹ́ èpè, èpè ràbàǹtà ràbàǹtẹ̀, èpè yẹn náà gan lórí àwọn ni.
Mi kú recently, so 1001 ni mo dìídì sà fún wọn pé àṣàdúrà ìjọ tẹ wá ń tu, èmi náà wá ń lo brain mi torí àfọkànsí, mo dẹ̀ mọ̀ túmọ̀ ẹ̀ wá wò pé ah, kí ni yóò pálí mọ́ pé èèyàn ń ṣàdúrà fókù. So Ọlọ́run nìkan wọ́n kàn ń ròyìn Ọlọ́run pé kúlú Allahu ahad, Ọlọ́run kan ṣoṣo, Allahu sọmọ náà tí a kò kí ń ṣe àdúrà lóòótọ́ o.
Ṣé ọmọ tẹ́lẹ̀ máa ń ṣàdúrà ní ṣe daddy mi o, Ọlọ́run bá mi kẹ́ wọn lọ́run o, bá mi ṣàforíjì.
Bàbá, ẹ má bínú.
So ó yàtọ̀ sí.
Yes sir, Allah.
Sá.
Torí mo gbé sọ pé Ọlọ́run ròyìn pé Ọlọ́run ọ̀kan ṣoṣo. Irọ́, Allah ò kì í ṣe Ọlọ́run. Ó sọ pé ẹyọ kan ni Allah. Nǹkan tó ń sọ nìyẹn. Ṣe get? Allah yàtọ̀ sọ Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Allah ẹyọ kan ni.
Bẹ́ẹ̀ni sà.
Ọlọ́run Olódùmarè náà ẹyọ kan ni, but àwọn méjèèjì wọn kì í ṣe nǹkan kan náà. Ẹ gbóhùn sókè, à ń gbọ́ yín.
Náà.
Tó ṣe ń gbọ́ wa, ẹ bá wọn gbé kúlẹ̀ aláwù yẹn sí, so ká tún ká káwọn èèyàn ní ò gbọ́, torí àwọn tó bá ṣẹ̀ tún join wa kí wọ́n jàǹfààní yẹn.
Tí
Ẹlòmíì, bàbá bàbá rẹ̀ ti kú lọ́la ń sìn, wọ́n fẹ́ pa àwọn afa, wọn kó kúlẹ̀ aláwù bí 1 million lé wọn lọ́wọ́ kọ́ mọ́ ọ̀ka.
ẹ kò Kò ṣàdúrà ń bẹ́ẹ̀. A dẹ̀ ṣe wòlíì, máa ṣe gbogbo nǹkan, gbogbo táìmù tó yẹ ká fi lọ fèsì àwọn nǹkan mi.
Má bínú, bọ̀ tẹ́lẹ̀ tẹ́yìn ní wọ́n kọ́ yín ní ìtumọ̀ yẹn, ìtumọ̀ wo ni wọ́n kọ́ yín nílé kéwú? Ẹ má bínú, ìyẹn fún kúlẹ̀ aláwọ̀ yẹn.
Ẹ mọ̀ ẹ pé wọ́n fi Ìtumọ̀ tẹ́ ẹ tún yẹn, ṣé ń gbọ́ sà?
Ibi lọ́dọ̀ wa ìtumọ̀ wo lẹ́yìn mọ̀ sí?
Ìtumọ̀ tẹ́ ẹ tún yẹn náà fi fún wa, but brain wa ò sí, nítorí pé kinní yẹn wọ́n ti àti wà bondage yẹn. Ìtumọ̀ ọpọlọ ò sí pé àkíní yìí kì í ṣe àdúrà tó kù bá ti kú. Kọ́dà mo máa ń ṣe night ẹ̀ níjọ́ Thursday tí mi ní sùn, máa ka 1,000 fún daddy wa pé kúlẹ̀, ah, yes.
Ah.
Pounds ní àfikẹ́ lọ sẹ́ ẹ ti lówó lọ́wọ́ o.
Ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ Mr. Alamide, ẹ bá wa ka 10, ẹ ti ẹ̀ka ká tí ẹ gbọ́ bẹ́ẹ̀ máa ń kà, ẹ ka 10 fún wa. Ms kan bá wọn gbé sí ẹ ka, àwọn èèyàn máa wò yín. Ẹ comment section, bá wa ṣe amínà yàrá, ẹ ka 10, ẹ mọ̀ pé ó
Kúlíwú. Oya. Kúlíwú Allahu ahad, Allahu samad, lámú yẹlídí wàlámú yulad wàlámú yẹkúlà kufuwan ahad. Kúlíwú Allahu ahad, Allahu samad, lámú yẹlídí wàlámú yulad wàlámú yẹkúlà kufuwan ahad. Ó di méjì. Kúlíwú Allahu ahad, Allahu samad, lámú yẹlídí wàlámú yulad wàlámú yẹkúlà kufuwan ahad. Kúlíwú Allahu ahad, Allahu samad, lámú yẹlídí wàlámú yulad wàlámú yẹkúlà kufuwan ahad. Kúlíwú Allahu ahad, Allahu samad, lámú yẹlídí wàlámú yulad wàlámú yẹkúlà kufuwan ahad. Kúlíwú Allahu ahad, Allahu samad, lámú yẹlídí wàlámú yulad wàlámú yẹkúlà kufuwan ahad. Kúlíwú Allahu ahad, Allahu samad, lámú yẹlídí wàlámú yulad wàlámú yẹkúlà kufuwan ahad. Kúlíwú Allahu ahad, Allahu lámú yẹlídí wàlámú yulad wàlámú yẹkúlà kufuwan ahad.
Ọ̀rẹ́ ló pọ̀ sí yàn.
Kò àlá ẹ ẹ sẹ́wọ̀n sí àfa.
Wèrè ló ṣe Islam.
Kúlíwú Allahu ahad, Allahu samad, lámú yẹlídí
Ms báyẹn gbé kúlẹ̀ aláwù sí gan pé ara lẹ́ni fi hàn wá tán.
So nǹkan yẹn ò kò tiẹ̀ papọ̀ mọ́ pé yẹn ṣàdúrà fún yẹn.
Ó yá, ẹ jẹ́ ká sọ.
Wo nǹkan tí bọ́dà wa sọ, wọ́n máa wá ka 1,000. Ẹ jẹ́ ká wá wo ìtumọ̀ ẹ̀.
Yes.
Say, O Prophet, he is Allah, one and indivisible.
Muhammadu ó sọ pé mo Allah ẹyọ kan ni, ó dẹ̀ jẹ́ nǹkan tí wọ́n lè fojú rí.
Allah the sustainer, needed by one.
Allah, ó ní Allah, wọ́n nílò Allah.
He has never had offspring, nor was he born.
Allah lóun ò bímọ, ẹnìkan ò dẹ̀ òun ò dẹ̀ bímọ, ẹnìkan ò dẹ̀ bí òun.
And there is none comparable to him.
Ó ní kò dẹ̀ sẹ́ni tẹ́lẹ̀ fi wé òun.
Ó ti tán, ẹ wá karú ẹ̀ ka one thousand.
Ẹ wá ka kínní 1,000.
Mo dáràn.
Amínà yà aláwù.
Tó ń ṣe 1,000.
Ẹ ah, ọmọ ó lọ fà o. Ìjọ tẹ wá tún kùrù sí.
Pé wèrè ló ń ṣe Islam.
Ó lọ fà o, ó lọ fà o.
Ẹ ti di pé wèrè ló ń ṣe Islam.
So mo Ah, ẹ wo ìmọ̀ kan tí mo sọ yìí mo lè sọ torí mi fẹ́ wà láwọn.
Ó tún ọ̀dọ́ tí tún ju ó tún ju wèrè lọ àbí?
Ah, mi fẹ́ wà láwọn because ah, àwọn pípọ̀ yẹn àyọ̀mọ̀pá tó ní kànú.
Ọ̀rọ̀ wọn dàbí ìjà lọ ni àbí kán.
But èmi notice pé àfa wa wọn ò kí ń kírun nígbà yẹn, wọn ò kí ń kírun. Èmi wá máa ń wọ́ndà àwọn sani àlọ́. Ah, àwọn náà ti mọ̀ because mo máa èmi dẹ́rẹ̀ Ọlọ́run fún mi lẹ́bùn kí n máa rí i pé ah, àwọn ò máa ń kírun, àwọn ò wà lókè, wọn ò ní kírun. So àwọn náà ti mọ̀, but ẹ mọ̀ pé nǹkan tí wọ́n bí téèyàn ti wà ń bẹ̀ fún 50 years, wọn ò lè sọ fún wa. Ìgbà tí mo wá ń follow yín, ó tiẹ̀ tó inú àwẹ̀ yẹn, ah, táwẹ̀ bá dé, màá mi ní sùn, a máa ṣe oríṣiríṣi nǹkan nǹkan kan. Ah, àwẹ̀ yìí recently tá a gbà lọ yìí, ẹ̀yin ni mo follow tí mi fi kọ́lá 20 mi jáwèé láti jọ wọn ti bí mi, 20 ni mo gbà. Torí tí ó bá ti di táwọn àwẹ̀ yẹn báyìí, gbogbo nǹkan máa ń street fún mi ni. Ah, gbogbo nǹkan street tẹ́ pé àtijẹ́ àtijẹ́ sàrí gan. Ìgbà tí wọ́n wá follow kínní ìjọ kan táwọn ọmọ mi kan wá ń fi mí ṣe yẹ pé wọ́n wá gbé ms yìí, wọ́n á ní máa gbọ́ pé ah, ẹ fẹ́ para yín, ẹ̀yin tẹ́ broke, ẹ tó wà ń gbáwẹ̀. So àsáwọn ọmọ yẹn ń study ìtọ́ ẹnu mi pé ah, ẹ jẹ́ mọ́ kù síbi ìjọ yẹn náà amẹ́ràsì náà bá ń jáwẹ̀ mi pé ah.
Ẹ búrókì, ẹ tún wá ń gbàwẹ̀ yóò bórí ìyá méjì ní ìjòkú gbẹ.
Mo tún wá ń gbàwẹ̀.
Ẹ̀ẹ̀kan lè get more broker.
Àwẹ̀ báwẹ̀ lẹ̀. Àwẹ̀ báwẹ̀ lẹ̀.
Àṣẹ àwọn nǹkan yóò kàn wá. A dẹ̀ ti lo over 20 years ni mo fẹ́ lò lè kí o, 20 years wasted tí máa fi ń kọ́ mechanic gan yín ti di, ah, fuck. So mo wá fẹ́ throw question kan, nǹkan kan mo wá rí nǹkan kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, mo wá tún fẹ́ béèrè kẹ́ ẹ là mí lọ́yẹ̀ lórí ẹ̀. Ibì kan ń bẹ ní Òṣogbo, kí ni ó kọ ẹ́? Òkè Aláò. Wọ́n pe ìkan ní ibì kan ní Òṣogbo ní Òkè Abésù. Ṣé ń gbọ́ mi ta, olówó Èkó?
À ń gbọ́ yín sẹ́, à ń gbọ́ yín.
Gbọ́ yín, à ń gbọ́ yín.
So wọ́n pe ibì kan ní Òkè Abésù lọ́ṣogbo. So Allah wa yọ lórí àpáta rẹ̀. Ìyẹn tó wá ń fún mi concern ọ̀rọ̀ ìjẹta yẹn ni pé, ah, kí ni tó Allah yọ ní yá yẹn? Ó ti tó bí, ó ti pẹ́ díẹ̀, bóyá bí 5 to 6 years. Ibẹ̀ yẹn gan bí orí àkìtàn ni. So Allah yẹn wá yọ ní ara àpáta yẹn. tọ́ pé Everybody rí báyìí, kí n ṣe pé bóyá ẹnìkankan ni ó kọ́ síbẹ̀.
Báwo ló ṣe yọ?
So gbàtà tó wá sọ̀rọ̀ yẹn ń jẹta tí ẹni yẹn tó wá dálẹ̀ tó wá ronú pé, ah,
Báwo ló ṣe yọ sẹ́ẹ̀? Báwo ló ṣe kọ́?
Sómi ló kọ́ ni?
bọ̀ kí ló ń ṣẹlẹ̀ sí nǹkan yẹn báyẹn? Allah yẹn ń yọ life báyìí ni o, tó ń yọ káàkiri báyìí
Ẹ gbọ́ wa
Báwo ló
lórí àpáta yẹn.
Báwo ló ṣe kọ́ sọ́yà omi tó
ṣe yọ?
So mo wá wò pé à ṣé òótọ́, ṣé àbí arábìlẹ̀ Ọlọ́run tí à ń sìn ni tí aláàfin yọ lórí ọ̀rọ̀ jẹ́.
wà ní àpáta yẹn ló kọ́ ni? Ẹni báwo ló ṣe kọ́? Báwo ló ṣe kọ́? Só kọ́ bí ìlà ni àbí báwo ló ṣe kọ́?
Àbí sápàtà yẹn sán, ó sán, ó wá kọ Allah ni, àbí omi ló sín Allah sí lára, àbí Allah kan dédé wù jáde látara àpáta? Báwo ló ṣe kọ́? Àbí ó kọ bí ṣọ́ọ̀kì? Mr. Olamide, ṣe wà ń bẹ̀?
Àlàyé.
Mi ì sọ ọ̀pọ̀ ń gbọ́ wa mọ́.
Ló dà pé network wọn nítorí Mr. Olamide.
Wọn ò ní ìdáhùn ni wọ́n ń gbọ́.
Ah, ooo.
Wọn ò gbọ́, wọn ò gbọ́ ni.
Ah.
Awo lọ o. Bíi network.
Tán bọ́lẹ̀ ní báyìí. Ah, ooo God, àbí ó yẹ kẹ́ ẹ gbèsè kínní yìí. Ah, Allah.
Àmọ́ nù máa dá wọn lóhùn rẹ̀.
Ẹ kálẹ́ o.
Ẹ kalẹ́ ọ̀ àfáràmọ́ ni.
Èmi ò ń jáfa ẹ jọ nǹkan tẹ́ni yẹn sọ pé ẹ, lára àpáta, èmi náà rò pé òótọ́ nígbà ẹ̀ bọ̀ létà irọ́ ni gbogbo ẹ̀já rẹ̀ scope ni. Àwọn tó ń tó fi Quran sọmọ kékeré lọ́wọ́ náà ló ń dán gbogbo nonsense yẹn wò.
Lámbà ni.
Irọ́ ni gbogbo ẹ̀.
Ẹ nà ó ẹ ti get
Wọ́n tẹ máa ń kọ́ ni, wọ́n máa ń kọ́ ni.
Àtìgbà tí Àtìgbà tí kámẹ́rà ti wà ń ta ìjọ́ ò lẹ rí kí irú gbogbo nonsense yẹn ṣẹlẹ̀?
Ẹ tẹ bá ẹ bá rí igi kan, tẹ bá ní igi kaṣú àbí igi máńgò ládùúgbò yìí, ẹ kọ̀ lè ẹ lọ ẹ lọ kọ ẹ lọ kọ orúkọ yín sí the next 20 years kẹ wá padà lọ bẹ̀, orúkọ yín sì máa wà ń bẹ̀.
Tá bá fi kámẹ́rà gbé ẹ béèrè question lọ́wọ́ ẹ̀. Scope ni gbogbo kíní yẹn jàre. Ah, Quran tó yẹ pé China náà ti ń tẹ ọmọ kékeré wá mú bọ̀ látọ̀run. Àwọn wáìnì tó bá di burúkú burúkú. Irọ́ ni, irọ́ ni jàre, ẹ má dá ọ lóhùn, scope ni.
Olódo ni wọ́n. Rọlá Arab level.